Rógó mi lò. Olúwa jẹ́ kí n rógó mi lò. Àwọn tó ti bà mí jẹ́ kó fọlá mi tọrọ. Akíyèsí àwọn tó ti bà ẹ́ jẹ́ kó fọlá ẹ tọrọ. Àwọn tó ti bà ẹ́ jẹ́ kó fọlá ẹ tọrọ.
Tó wọ́n àwọn ọmọ ọ̀tá níbo ni lókè èdè àwọn ọmọ ọ̀tá tó ń jẹ́ láti gbà.
Gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹbí ẹbí, àwọn ni ẹ̀ ń wò tí wọ́n wà ní abẹ́ canopy wọn yìí, tí kálukú ń jẹ tí wọ́n ń mu. Ẹ rí i pé ìta ọba ọdún yìí ó dùn bó ṣe máa ń dùn láti ilẹ̀ wa nìyẹn. Ẹgbẹ́ bàbá kẹ́yẹ, àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, àwọn lẹ́bílẹ́bí, àwọn lẹ́ ń wò tí wọ́n jókòó yìí. Àti rí Ìjẹmọ ruling house.
Ìṣọ̀lá ká máa bá wọn yí ọ̀pọ̀ ó funfun fáìlàlẹ̀ ó ti kú òní àtijọ́ Ìṣọ̀lá tó ń gbé mọ́ sí ní.
Ìyá wa Noimot Salako Oyèdélé, àwọn lẹ́rí tí wọ́n wá ń jó ní agbo Musiliu Haruna Ìṣọ̀lá yìí.
Àwọn dà àwọn ò dájọ́ mọ́, àwọn dà àwọn ò ní lóko. Ilé ni yóò máa ná iṣẹ́ Olúwa ẹyẹ bá kó. Ọlọ́jẹ̀mọ̀ ìwọ́tù ilé ni yóò máa ná iṣẹ́ Olúwa ẹyẹ bá kó. Àìwá yóò máa.
Alhaji Wasiu Lawal, àní Prince Adeleke, àwọn náà wà bẹ́ẹ̀. Àní Alhaji Saheed.
Igbákejì gómìnà wa lẹ́rí tí wọ́n ń ya fọ́tò pẹ̀lú àwọn èèyàn ńláńlá látòrí Musiliu Haruna Ìṣọ̀lá, aṣojú ọ̀gá ọlọ́pàá ti ìlú Ṣàngó tí àwọn náà tí wọ́n ya fọ́tò yìí. Ìyá wa láyọ̀ lẹ́ máa bá lé o, àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí o. Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lẹ́rí tí àwọn náà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá kí kábíyèsí Ọlọ́tà tìlú Ọ̀tà yìí.
Àti Haúsá.
Nínú wọn ni àwọn olóṣèlú.
IBD.
Ọ̀rẹ́ ọ̀rọ̀ pé ọ̀sán náà.
IBD máa gbọ́dọ̀ máa lọ́ra. Bóyá ọmọ ẹlẹ́gùn.
Orange Club ti ìlú Ọ̀tà, àwọn lẹ́rí tí wọ́n ń kí kábíyèsí wa yìí.
Ẹni ò lè fẹ́ gbọ́dọ̀. Bàbá jà ẹ́ títí má ṣe gbàgbé Fàájì Haúsá. Ràṣídì.
Adémọ́lé Ètù Onítẹ̀lé elect, àwọn ni ẹ̀rí tí ó jókòó yìí.
Thank you very much.
IBD.
Ọ̀tà Gravity Club. Ọ̀tà Gravity.
Àwọn eléyìí wọ́n ti ń tọ́jú Mùsùlùmí.
Bọ́lá Ojúgbélẹ̀ àti
Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lẹ́rí tí wọ́n sì wá ń kí kábíyèsí Ọlọ́tà tìlú Ọ̀tà yìí. Ọmọọba Àrẹ̀mọ Onílògbò tìlú Lògbò, àwọn lẹ́rí tí àwọn mú ẹṣin dání yìí tí àwọn ẹgbẹ́ wọn tí wọ́n wá ń kí Ọlọ́tà tìlú Ọ̀tà.
Àwọn jẹ́ kẹ́kọ̀ọ́ bá sọ́lá tẹ̀lé ẹ̀fọn. Tọ́jú Haúsá Ràṣídì.
Mo kí ẹ̀gbọ́n wa Mr. Sàràkọ́.
Tọ́jú Haúsá ìrọ̀rùn náà lẹ́ẹ̀dẹ́. Tọ́jú Haúsá Ràṣídì mi tó bá yẹ mọ́mọ́ tó bá ká sọ́pẹ́. Báwo máa ní yẹ àdúpẹ́ fóònù bá rẹ̀ ó ti já sọ. Ó já sọ pé ó ti já sọ pé kájé ó ti já sọ pé Ràṣídì.
Àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ ni ẹ rí tí wọ́n ti ń kí Ọlọ́tà yìí.
Àwọn ìyálóde ti gbogbo ìlú ní ilẹ̀ Àwórì, àwọn ni ẹ rí tí wọ́n wá kí kábíyèsí yìí látòrí ìyálóde tìlú Ọ̀tà.
Àwọn ní ìyálòde ìjọba, àwọn ní aṣáájú àwọn ìyálòde tó wà bí ẹ ṣe púpọ̀. Àwọn ẹgbẹ́ tó bá dẹ̀ kù,
Create the vibes. Ọ̀tà ló ń pè mí no time. Ọlọ́tà ló wà ń bẹ̀. Kábíyèsí.
Ẹni tó bá ti jí tó sọ̀rọ̀ mi sábúrú. Èmi láti fà àwọn tó ní wà lọ́wọ́.
Ọlọ́run.
Torí fún ẹbí èrò mọ́kàn rẹ sí mi. Èmi máa ti fà àwọn lólúwà lọ́wọ́. Ìṣọ̀lá nígbà kan rí tálẹ́ni tó sọ wípé kò sórí lágọ́dọ̀ tiwa, kò sínú lágọ́dọ̀ tiwa. Irọ́ lẹ fi pa lórí èké lẹ fi ṣe lórí irọ́, lórí irọ́, lórí irọ́.
Kábíyèsí wà lórí lórí.
Rárá, ìjọ sùúrù ní kò bá kólékólé sàṣùṣẹ̀ enílù mi sàṣùṣẹ̀ gbẹ̀mí dùràmbà yóò sà.
Kábíyèsí ìjọba ayélujára.
Má ṣe transfer ọmọ bó káàdì o.
Bàbá mi, bàbá mi.
Ṣé kí n tún lọ sórí another level?
Bàbá mi, bàbá mi, ó yá ṣe bùgà.
Ẹgbẹ̀rin bàbá ògbèrè.
Bàbá mi, ó yá ṣe bùgà, ṣe bùgà.
Ayé àtijọ́ náà máa ń pàpàlà ní local music.
Kò ṣe lókà mọ́ Ọlọ́run, Ọlọ́run kò ṣe lókà mọ́ àìsàn.
Ìyẹn ni mo fi kọrin wípé Musiliu. Báyìí bá ṣe yí, Ìṣọ̀lá máa bá rí. Ọkọ̀ àgbàlá tí ó ti sún fáìnàlè, ó ti kúrò ní tàtijọ́. Ìṣọ̀lá tó dé òun sì ní. Àìlá mi kò fún àwọn ẹ̀jọ̀ ẹ̀ bá mi. Ẹ bá mi dá àlùjọ ní kí á mọ́ sọ.
I swear, I swear.
Kábíyèsí ọlọ́dà. Ẹ máa gbọ́ ọlá inú ọba pòfẹ́sọ̀ mi. Ẹ̀rù wọn ló pa wọ́n. Kábíyèsí ọ̀dà ẹ̀ lójú. Ẹ̀jẹ̀ òrófó tó bímọ méjì. Tó ní òkú tó ṣọjọ́ àsìkò ti tó. Tẹ̀ ó sọ fún wọn, wá síwájú ọba lè jẹ́. Kò ní burú fórí, kájẹ́ fìlà sórí. Kábíyèsí ọlọ́dọ̀ kò ní burú fórí. Kájẹ́ fìlà sórí fún ẹsẹ̀. Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje. Ìwọ̀n gbẹ́dẹ́ méjì ṣeré kan.
Yeah, I swear, I swear, I swear, no time. Bàbá rẹ̀ ó bọ̀, bàbá rẹ̀ ah, bàbá rẹ̀ ó bọ̀, bàbá rẹ̀ ó bọ̀. Kábíyèsí, Bùkọ́lá.
Ẹ máa sọ fún wọn wípé kì í ṣòní o ọ̀la kan.
Àti gbogbo àwọn ìyálájé ilé tó kó ilẹ̀ Ọ̀tà. Ìyálájé ọ̀tún, ìyálájé ìjànà. Ìyálájé orúba.
Lálẹ́gẹ̀ẹ́gùn.
Ìyálájé general.
Yóò bá yá ọmọ tí a bí lọ́jẹ̀ tí ò bá bá ṣe ń ṣàwọ̀ lálẹ́gẹ̀.
Alhaji Salman Kasim.
Gbogbo ohun tí ó wí àìlà lálẹ́gẹ̀ẹ́gùn.
Olórí iléeṣẹ́ Bisasi Hotel ìlú Àwẹ̀là. Ẹ ṣe ẹ̀kú ànáwó sí. Àníbi yìí ṣàṣemọ a máa ṣe nígbànígbà. Pẹ́pẹ́ lowó ṣe tiẹ̀ nílé arọ́. À ń ṣe púpọ̀ ńbẹ̀.
Ọba lálẹ́gẹ̀ ọba àbí bàbá ẹ̀mí.
Owó ńlá.
Kábíyèsí ṣájà máa ṣàmàdún wá.
Mo kí èjìrẹ́ òyìn làkì í. Abẹ́olúgbọ̀ ọ̀rọ̀ akọ̀jọ́jọ́ wọ̀lú.
Ó kí lójú ìfẹ́ ọmọ bẹ́rẹ̀ ṣe wọ̀rọ̀kọ̀.
Ìgbà lẹ́nu pẹ̀lú lọ.
Ọmọ Erelú ọlọ́kà.
Ṣàjọba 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 ṣàmọ̀dún.
Ọmọ onímọ̀ àṣà yìí. Ọmọ àṣà yìí ò ṣèkó. Kẹ̀kẹ́ ọmọ náà pariwo. Ó mìínú ẹ̀jẹ̀ pòkàpòkà. Ọmọ àbòsá kọjá nìkan ẹ̀sà. Ọmọ
Aláìlú àmà wọlé máa rọra.
Kábíyèsí Ọlọ́tà tìlú Ọ̀tà lẹ́rí tí wọ́n ń lọ sí agbo láti lọ jó yìí.
Aláìlú à mo dá ẹ̀dùn náà. Kábíyèsí máa wọlé máa rọra.
Mo kí ọ̀pọ̀lọpọ̀ ti kọ̀pẹ́ bíyè. Apọ́nbẹ́kùnrin ọkùnrin ogun ẹni òtòlúkọ̀ lọ́nà tó kú ẹkú. Ọdún tẹ́lẹ̀ yóò gbọ́.
Ọlọ́tà lẹ́rí tí wọ́n wá ná owó fún Musiliu Haruna Ìṣọ̀lá yìí. Ẹ rí pé béèlì ni bàbá kọ́kọ́ gbélé lọ́wọ́.
Owó bàbá Musita wá o, ọkọ̀ olórí ọlọ́run tó yìn.
Kábíyèsí. Ọmọ eléṣẹ́ àwọn òkùnkùn.
Ẹ rí pé béèlì béèlì ni bàbá ná. Béèlì béèlì ó ní kábíyèsí Ọlọ́tà ni bàbá ná.
Ọba Bùbáṣọ Abdulkarim Adéyẹmí Alága ọba olórí ọlọ́run tó yìn.
Ọmọ eléṣẹ́ àwọn òkùnkùn. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ mọ́. Àti
Ẹjọ́ kó mèlè máa lọ bẹ́ẹ̀. Láńlẹ́gẹ́ ẹ máa ń gbọ́ kó tó di pé ẹ̀gbọ́n pàṣẹ. Àwọn tó ń lérí ń lérí, àwọn tó ń bínú ń bínú. Kábíyèsí kọrin fún wọn wípé. Jàǹdúrógbó orí ti dẹ́ kò ṣe é bínú dá àwa ti mọ̀ yẹn fọ́mọ ọdún 6 yìí lónìí. Ó sún mi òun bọ̀ ní àfojúsọ àfẹnusọ àfẹnusọ kò máa yé wọn rárá.
Bákan náà ni olórí Olúwatóyìn Ọbalánlẹ́gẹ́ ni àwọn náà ni wọ́n ń ná owó ni wọ́n ń jó. Àwọn ẹlẹ́rìí tí wọ́n ń ná owó fún lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ni ó ti ṣe? Ajínigbà ò ṣe ń dọ́kọ. Ẹ̀rọ mi ẹ̀yà tó ń sọ fún láńlọ́ọ̀dù pé kò jáde. Kábíyèsí ọba Láńlẹ́gẹ́. Àwọn tí ń pẹ̀rí wá sáyìdá o. Àmọ̀ yín o, àmọ̀ yín o, àmọ̀ yín àtúnyìn mọ́ o. Èyí tí pẹ̀lú wá sáyìdá gbogbo ilẹ̀ ó fara jẹ gbà. Ìmùlẹ̀ kábíyèsí ọba Ọ̀jájá àrólé Oòduà. Ẹlùmù yẹn sí. Nájímù ní kò ní kọrin fún kábíyèsí ọlọ́tà wípé. Dàdúrógó orí ti dé kò ṣe é bínú dá àwọn àtìmọ̀ yẹn fọ́mọ ọdún 6 yìí lónìí. Ó sì mi ò gbọ̀mí àfojúsọ àfimùsọ afẹnusọ kò bá yìí wọn rárá. Elétù máa wọlé máa rọra. Ọba Nájímù nígò ó ní kí n máa kọrin wípé àsìkò tí kábíyèsí ọba Adéyẹmí lórí àléfà èkú kébí èkú lọ́tà. Kábíyèsí ó ní kí n wípé wọ́n ṣe bí àwọn máa jà. Ọba ló bá wá ṣe. Wọ́n ṣe bí àwọn máa jà o. Ọba ló bá wá ṣe o. Ọ̀pẹ ò sí mọ́, kò sí ìjà mọ́ o. Ìjà ò sí mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Wọ́n ṣe bí àwa máa jà. Ọba ló bá wá ṣe. Àwọn dà wọn ò dá gbọ́ngbọ́n. Àwọn dà wọn ò ní lóko. Iná ni ó máa gbọ́ iṣẹ́ Olúwa ẹyẹ bá tó o. Iná ni ó máa gbọ́ iṣẹ́ Olúwa ẹyẹ bá tó o. Ìgbà ìgbà ìwà yóò máa tó o. Ó yá aláìlú àsọ fún ọ wípé kí ló ń bẹ́ Lè yá bàbá wa jà etí tí ẹ má ṣe gbàgbé. Àrọ́mọ́ ẹ̀ àsìkò tí ọ̀rọ̀ ẹ lọ́rùn.
Ọmọ aráyé kò ní gbé ẹ̀ṣọ́ lẹ̀ ọ̀gá nípa ẹ̀.
Èyí ò wá wí tọ́lọ́run ọba láṣẹ onírọ̀. Bàbá Ahmed Amẹ́ríkà. Bàbá Òkìkí Ọlá ní Dubai. Bàbá Bímbọ́lá ní Dubai. Bàbá Mẹ́ríà ní Dubai. Bàbá Abíọ́dún, bàbá Ọlábísí. Ọláyélúwà ó ní kí n bá wọn wí wípé ẹ ò gbọ́dọ̀
Wájẹ́ mi àpé màálù.
Aláṣẹ Paris bẹ́ẹ̀. Ọkọ sì máa wọlé máa rọra. Àwọn ọmọ yẹn náà. Orin Musiliu náà ni ẹnu wọn ní ó pa wọn arúgbó ẹ̀ tó ti dá lójú.
Ẹyẹ òrógbó tó bímọ méjì, onílé òkú ti mú tọ́jọ́ àsìkò ti tó. Tó ń sọ fún ọ, aṣíwájú wọn ló jẹ́. Oníburú forí, wádébí làsórí fún Oníburú forí, wádébí làsórí fún ẹsẹ̀.
Ọkọ sí o.
Ẹnu wọn mẹ́fà, ẹnu wọn méje, ìwọ̀n tẹ́lẹ̀ ní kì í ṣeré mọ́.
Ọkọ sí ọmọ ọba kò sọ́kọ́. Kò sọ́kọ́ ilẹ̀ ń fọ ọba pé
Ọba ọba láṣẹ ọba.
Kò sọ́kọ́ ìkóró. Kí ló ní? Tó bá wá ṣe bẹ́ẹ̀ ọkọ sí olóhùn náà ọmọ ọ̀tá. Ẹ ṣètọ́jú ọ̀gá Elégùṣì, ṣètọ́jú Prince Adéṣọlá. Orin Musiliu náà ni olórí ọlọ́ńdọ́, ẹ má fi ṣèbínú ìyàwó bàbá wa láìlúwà ọlọ́tà púpọ̀ ọ̀dà. Bóyá ẹ̀yin màmá ẹ̀ sùn mọ́ wa, ẹ má ṣe jìnnà sí wa.
Ẹ̀yin bàbá ọlọ́bẹ̀ tó dùn, aláta súwẹ́súwẹ́, ẹ̀wò wọ́n tún wọn wò, ẹwà wọn wọn. Ó ṣe gúnrégé, ẹ jọ̀wọ́ ẹ má ṣe bá wọn dáṣà kí bàbá lọ sẹ́gbẹ́.
Adéṣọlá Àkànbí tẹ́lẹ̀ yìí o. Ẹ ṣètọ́jú ẹlẹ́kù. Gbogbo ògùn sí ọ̀tá. Ọba Adéṣọlá òpè. Kí ló ń fọ ọba pé?
Ọba ọba láṣẹ ọba.
Onítẹ̀lé o. Onítẹ̀lé mo kọ́ bá. Ẹni tó bá wá fojú dọba.
Àbówó àbò.
Onítẹ̀lé. Ó wá dorí kábíyèsí Elégùṣì. Ọba Mọ̀rúf mi Aláàgbé. Ọba Mọ̀rúf mi Aláàgbé. Kábíyèsí tẹ́ ẹ má jà etí tẹ́ ẹ má ṣe gbàgbé Adémọ́lá Eléṣù. Elégùṣì. Onítẹ̀lé. Bóyá ẹ̀kọ́ ìfẹ́lẹ́jù pẹ̀lú Elégùṣì wípé onítẹ̀lé àti kábíyèsí Elégùṣì wípé ayé ọba lẹ̀ jẹ́ òjẹ́.
Ayé ọba lẹ̀ jẹ́ Ayé ọba lẹ̀ jẹ́.
lẹ̀ jẹ́. Ọba Adémọ́lá Eléṣù gbogbo. Ọba Adémọ́lá ayé ọba òun bá délé òun ìyáyé ọba.
Onítẹ̀lé àwọn ìdí ìdán Adémọ́lá Adémọ́lá Ẹlẹ́tù ṣètọ́jú mọ̀rúfù Alàgbé Mọ̀rúfù Alàgbé ìfẹ́ ìfẹ́ Alàgbé kábíyèsí àbá Mọ̀rúfù Alàgbé Alàgbé máa gbọ́ wọ́n ṣe bẹ́ẹ̀ nílé wa ojú tí wọ́n ẹgbẹ́ tí wọ́n
Ọ̀ṣọ́lá Túndé
Mùsùlùmí sọ́nà wò wọ́n níran ìyọmọ àgbẹ̀yẹ ọ̀yà ẹ̀ kò fún ara. Kábíyèsí ọba Mọ̀rúfù. Tó bá wá ṣe bẹ̀rẹ̀, ìlú àgbà lẹ́kọ̀ọ́ fún kábíyèsí. Ẹgbẹ̀rin kí n gbọ́, bá ṣe wí ló máa rí.
Bá ṣe wí ló máa rí.
Òkètù,
Bá ṣe wí ló máa rí. Bá ṣe wí ló máa rí. Èyí lè wí yẹn. Àrọ̀ àrọ̀ kan. Bá ṣe wí ló máa rí.
Mo wá fẹ́ kọrin kékeré kan fẹ́lẹ́tù. Elétù, ọba Adémọ́lá Elétù, wípé a máa dùn wọ́n ní.
A máa dùn wọ́n ní. Àwọn ṣẹjọ́ èyí ṣèjọba. A máa dùn wọ́n ní.
A máa dùn wọ́n ní.
A máa dùn wọ́n ní. Àwọn ṣẹjọ́ àwọn ṣèjọba. A máa dùn wọ́n ní.
Wọ́n wá ṣe bẹ̀rẹ̀ kábíyèsí Elétù. Ẹni bá wà dìjẹ́ kò ní rówó jẹun.
Ẹni bá wà dìjẹ́ kò ní rówó jẹun.
Tó bá tún wá ṣe bẹ̀rẹ̀ kábíyèsí ọlọ́pàá àtọ́ba Mọ̀rúfù Elégùṣì wọ́n ní kí n kọrin fún ọba Adémọ́lá wípé èmi gangan tí mò ń kọrin wọn ò tí ì bí mi sáyé orin 1952. Kábíyèsí sọ fún wọn wípé ẹ̀ ń tijú fún wọn o,
Wọ́n ṣe bẹ́ẹ̀rù ló ń bàyàn. Ọ̀pọ̀ ńlá wà níbàlẹ̀ ní bàbá ìbú. À ń fojú ẹ̀rí ìmàbò.
Kábíyèsí Elétù Ìṣọ̀lá Túndé Elétù àwọn tó ń lérí ní tèlé ẹ sọ fún wọn wípé nílé ayé ni èmi ò lè ṣe o.
Ìrẹ́ ní tọ́lá ń gbéga kí sì máa ní ìtẹ̀ mọ́.
Onítọ̀lẹ̀ gbogbo òtẹ̀lẹ̀ bàdá mi tó ṣẹ̀rú èyí.
Ìyá ni yóò jẹ́ ìtọ̀ o.
Adémọ́lá
Tẹ́ńbàtà, Adémọ́lá tẹ́ńbàtà yóò ẹ ò lè jẹ́.
Onígbàgbé tó bá mú jẹ́ nínú mi ń bí. Òní
Bẹ́ẹ̀ bínú ọba ẹ̀yin lẹ́mọ̀, bẹ́ẹ̀ sọ̀rọ̀ ọba ẹ̀yin lẹ́mọ̀. Èèyàn ló ń bínú Ọlọ́run bínú Ọlọ́run ò ṣe bí ire ló ṣe.
Àwọn aláṣẹ Ọ̀sápá London gbogbo Lẹ́kì.
Àjàbíjà ó dé pé wọ́n débi tí ó fẹ́ dé bàbá àtàlù pèpè tí wọ́n bá fẹ́ kọ́ tẹ̀nú àṣẹ. Kábíyèsí iṣẹ́ lè gbé bọ́dì ọba Adébọ́lá tẹ̀bá lè gbé bọ́dì yọ ìjọ wa ọba Adébọ́lá ìlú wa àgọ́tàwọ̀ gbàjọ́ ni. Èwe dàgbà ó sọ ní òkè lágbo egungun jọ̀bí fìmí sílẹ̀ jọ jáde ìjó kò ṣe lè sá. Onítẹ̀lé gbé bọ́dì yẹ gbé bọ́dì. Mọ́lẹ̀ bọ́dì mọ́lẹ̀ gbé bọ́dì sókè. Ìrọ̀lẹ́ ìrọ̀lẹ́ bóyá báyìí má ṣe yí ni ìṣọ̀lá àgbàwọ̀ yìí. Ó ti sún fáínàlẹ̀, ó ti kú òní ìjọ ìṣọ̀lá tó dé fún sí ìlú. Fáínàlẹ̀ lójú àrò ẹ̀jọ̀ ẹ̀dá mi ẹgbẹ́ mi ká àdúgbò yẹn àdúgbò ní kí á mú sá. Tó ń wú lọ, tó wú bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, tẹ́bọ̀, wú lọ, àgbórí àwọn. Ẹ̀sìn tọ́jú àtẹmọ́lá. Kábíyèsí tó bá tó bá ṣe bẹ̀rẹ̀ ẹkún jẹ́ kẹ́kọ̀ọ́ ní kékeré kan bàbá Elúwa. Onítẹ̀lé àwọn tó rí ẹ tó ń bínú máa kọrin fún ẹ wípé wọ́n ṣe bó kàn wọ́n o. Wọ́n lọ dáadáa o, wọ́n ṣe bó kàn wọ́n, wọ́n lọ dáadáa. Oyè ọba o kàn wọ́n, wọ́n lọ bẹ́rù sílẹ̀. Wọ́n ṣe bó kàn wọ́n, wọ́n lọ dáadáa. Onítẹ̀lé kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Kí ló ń bá wọn jà o? Ìlara, ìlara. Pápá lórí bọ́lórí jẹ́. Olórí kọ̀ọ̀kan gbọ́dọ̀ mọ̀ nítorí pé olórí jolórí lọ. Ẹsẹ̀ tọ́jú Adéṣọlá Prince. Àkọ́bí Adéṣọlá o. Ìṣọ̀lá bàbá túnbọ̀. Àyìnlá ọ̀rọ̀ gbẹ̀ngbẹ̀. Onítẹ̀lé máa kọrin fún wọn wípé ọwọ́ wa ló dé sí. Ọwọ́ wa ló dé sí. Ìwé kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan tẹ̀sùn káìwó. Ọwọ́ wa ló dé sí. Kábíyèsí onítẹ̀lé ẹ tún sọ fún wọn wípé wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Wọ́n jẹ gbèsè kún gbèsè ní aláàrù tó lóun ò bọ́ba létí. Wọ́n jẹ gbèsè kún gbèsè ní. Kábíyèsí ọ̀rọ̀ ọjọ́ mi ní, ọ̀rọ̀ ọjọ́ mi ní, àbúrò ẹni tó lóun làpá ẹni, ọ̀rọ̀ ọjọ́ mi ní o. Tó bá wá ṣe bẹ́ẹ̀ elétò, ẹ wá ṣe kinní yẹn fún mi, bẹ̀ṣẹ̀ máa ń ṣe fáyídé wá sí i. Bóyá kábíyèsí àwọn tó lérí lọ́jọ́ ọjọ́ sí ẹ̀ sọ fún wọn wípé wọ́n ṣe kínní wọ́n lulẹ̀, wọ́n ṣe kejì wọ́n lulẹ̀, wọ́n ṣe kẹta wọ́n lulẹ̀, ẹgbẹ́ kínní yẹn wá èmi ló kàn.
Wọ́n lulẹ̀, wọ́n ṣe kejì, wọ́n lulẹ̀.
Wọ́n pẹjọ́ ẹ̀kẹta,
wọ́n lulẹ̀. Ẹgbẹ́ kìíní yẹn wá, àwa ló kàn.
Ẹgbẹ́ kìíní yẹn wá, Adémọ́lá ló kàn. Ìṣọ̀lá bàbá tó bẹ́ẹ̀ ká máa gbọ́. Kábíyèsí, ẹ jẹ́ kí n kọrin fún wọn wípé ṣèlú àkọ́kọ́ aláwọ̀ máa dá fún wọn. Ọ̀rọ̀ mi tó lóhùn wọn ò lè rò kí ni ó ti ṣe.
Ajínigbó ṣe ń dọ́kọ, ẹwọ́n mi àyà tó sọ fún làlọ́dún pé mo jáde.
Ta ló sọ pé òní bàbá?
Ayi àní bàbá.
Kábíyèsí, lẹ́yìn tí wọ́n ti ná owó fún Musiliu Haruna Ìṣọ̀lá, ẹ jẹ́ ká tó lọ torí olórin pọ̀ tí wọ́n ṣeré ní ìta ọba lọ́jọ́ náà. Bí wọ́n ṣe ń náwó bẹ́ẹ̀ ni Alàgbè ló ń náwó, bẹ́ẹ̀ ni ọba Nájímù Níkò Onírọ̀ Kòjẹ̀fọ́ ni àwọn náà ni wọ́n ná owó, gbogbo wọn ni wọ́n tún ná owó. Ọba elect ti ìlú Ìtìtẹ̀lẹ̀ Adémọ́lá Elétù ni àwọn náà ni wọ́n ná owó. Kábíyèsí ti ń gbéra lọ sí agbo olórin míì báyìí.
Kábíyèsí máa wọlé ọba Adéyẹmí. Ọba Adéyẹmí Kàbírù mi.
Agbo ti Mutiu Akáṣọ òun ni ẹ̀rí tí kábíyèsí ọlọ́tà tí wọ́n tún dé báyìí, ẹ ká gbọ́ bí orin ṣe lọ.
Kàbírù mi. Ọba Adéyẹmí mi Kàbírù ìrèdè ìrèdè o. Ìrèdè ìrèdè o. Kábíyèsí ọlọ́tà máa wọlé ìrè wọlé. Kábíyèsí ọlọ́tà máa wọlé. Ọba Adéyẹmí mi Kàbírù mi. Àrólé ògbó fún mi ní ọba Adéyẹmí ọlọ́ta máa wọlé ire wọlé dé kábíyèsí ọlọ́ta máa wọlé. Ìṣọwọ́ ọba rẹ̀ ọba Adéyẹmí mi Kàbírù mi. Àrólé ògbó fún mi ní ire ọba alálẹ́gẹ́. Kábíyèsí ọlọ́ta ló ló bá ire wọlé dé. Kábíyèsí ọlọ́ta ló ló bá. Adéyẹmí mi Kàbírù mi. Wọ́n bínú orí mi wọn ò lè kúkú borí. Kábíyèsí ọba ti dé yín ládé ẹ̀ látòdò ọ̀run wá. Èmi ló lè bí mi wọn kọ̀ ń ṣòṣì. Ire wọlé dé. Kábíyèsí ọlọ́ta ló wọlé. Adémọ́lá Elétù etí inú ètò ìdìbò Adémọ́lá Àpèsè. Àpèsè olóde wọ́n ní kí bàbá mi wá Adémọ́lá. Ìlérí Ọlọ́run ni kò ní ṣàìṣe bó bá tó bò bá yẹ o. Ilé wọlé dé kábíyèsí ọlọ́ta ló wọlé. Àdìyẹ mọ̀rúkú mi àdìyẹ. Ọlọ́fin àpèsè yóò ọlọ́dẹ Adéyẹmí. Bàbá Adétóbi bàbá Mustapha lálẹ́gẹ̀mí ọlọ́ta. Ire wọlé dé lálẹ́gẹ̀mí ọlọ́ta lọ́lọ́dẹ. Kábíyèsí ìgbà ọkọ pẹ̀lú ọ̀dà àwọn ń bòkè lórí etí inú.
Ní ọ̀ṣà ìmọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òkè yẹn ní yóò borí wọn ò kábíyèsí. Ọ̀rọ̀ wa kó bá ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ wa dá wa bá ọ̀rọ̀ bìlìsì. Ọba Ọlọ́run máa gbé báyẹn Kàbírù. Chairman, Ogun State Àwórì Obas Forum. Bàbá àkàṣọ ní nígbà gbogbo. Ọkọ̀ olórí Ọlọ́run tó yin mi ọba aláǹlẹ́gẹ́ bàbá Mustapha. Kábíyèsí láńlẹ́gẹ́ máa lò lóga ilé wọlé dé. Nítorí kábíyèsí ó tún dán ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá onáwó, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá onáwó, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá omujó, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá omujó. Ìjọ ọdún lèyí ò láàfin ọlọ́ta. Iye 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 àní pé ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá onáwó, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá onáwó, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá omujó, ẹ̀jẹ̀ ẹ̀kọ́ bá omujó. Sípọ́lọ́ fọwọ́rì kábíyèsí ọba. Ọba ìgbàlódé etílú, ọba ìgbàlódé ẹ̀kí Kábírù mi ìfẹ́ kọ́ba olùdó. Ọba ìgbàlódé ẹ̀kí Kábírù mi ìfẹ́ kọ́ba olùdó. Adébọ́lá Elétù etílú báńtọ́jú sẹ́ríkì Laribash Ọ̀làǹrẹ̀wájú kò máa darí pé lọ́wọ́ wa ló bọ́ sí ìwé tí wọ́n kọ̀ kọ̀ọ̀kọ̀ táwọn sùn táwọn wé lọ́wọ́ wa ló bọ́ sí. Oníṣẹ́lẹ̀ ìwọ ló bọ̀ nítorí Adémọ́lá ẹ ṣe kábíyèsí fún ọba onítìlẹ̀ Adémọ́lá. Adémọ́lá onítẹ̀lẹ̀ etí inú wọn kẹjọ wọn lulẹ̀ o, aṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n pẹjọ́ wọ́n lulẹ̀ o. Onítẹ̀lẹ̀ wọ́n lọ májísírèètì wọ́n lulẹ̀ o. Wọ́n kúrò níbẹ̀ wọ́n lọ high court wọ́n lulẹ̀ o. Wọ́n kúrò níbẹ̀ wọ́n lọ sí àpíìlì wọ́n lulẹ̀ o. Wọ́n kúrò níbẹ̀ wọ́n lọ supreme wọ́n lulẹ̀ o. Adémọ́lá Elétù ló kọ̀ o, onítẹ̀lẹ̀ ọba. Adémọ́lá Elétù ló kọ̀ o, onítẹ̀lẹ̀ ọba. Adémọ́lá Elétù ló kọ̀ o, onítẹ̀lẹ̀ ọba. Onídémọ́lá onítẹ̀lẹ̀ gbogbo ayé ló mọ ọdún èèyàn tó jẹ́. Orí tí ìmọ̀ ọdún èèyàn tó jẹ́. Òní ni ó mọ ọdún èèyàn tó jẹ́ Adémọ́lá. Ọbẹ̀ ìwé bọ́ọ̀rù wọn náwó. Ológun ṣẹ́ta, àdìwé mi bọ́ọ̀rù fún ọba. Ẹgbẹ́ láti lọ́wọ́ òun àdìwé. Àwọn tí ń sìn dáìsọ̀ àṣà ìbílẹ̀. Tí wọ́n tí wọ́n kábíyèsí ọba mọ̀ọ́rùfù wájú. Ẹjẹ̀ ń gbowó lọ́wọ́ kábíyèsí ọba mọ̀ọ́rùfù wájú. Àwòdé mọ́lá òní ìtẹ̀lé. Tí wọ́n ti mọ̀dé mọ́lá òní ìtẹ̀lé. Tí wọ́n ti mọ̀dé yẹmí ọlọ́ta ọba lálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí o, kábíyèsí. Ẹ fi láti káṣí sílẹ̀. Ṣáàdé nígbèlè àti Sẹ́ríkí, àwọn méjèèjì, àárín wọn ni mo ti fẹ́ jẹun. Kábíyèsí Ìbádúmọ́lá etí inú, bóyá onígbèlè ọba Adémọ́lá. Onítẹ̀lé ọba Adémọ́lá. Elétù onítẹ̀lé ọba Adémọ́lá. Gbogbo wọ́n gbìyànjú tiwọn, ìlérí Ọlọ́run padà ṣẹ. Wọ́n ń sáré tiwọn, ìlérí Ọlọ́run padà ṣẹ. Oníṣèlú ọba
Ó ti mú. Wọ́n ní first àkọ́kọ́ ìta ọba ní tẹ́lẹ̀. Akásọ̀mọ̀tìwù náà ló kọrin. Ọba ló fàṣẹ sí, ọlọ́ta ló fàṣẹ sí, ó ti bẹ̀rẹ̀ náà nu. Inú mi dùn lónìí, onítẹ̀lẹ̀ ọba ní Mọ́lá. Ọdún tó kọjá, kábíyèsí alàgbò lọ́dún tó kọjá, tinútinú tọkàntọkàn ni mo fi ń wí. Àṣà làwọn ọba àgbàdúrà mi lórí gbogbo. Onítẹ̀lẹ̀ ti gbá dédé. Lọ́wọ́ wa ló bọ́ sí. Onítẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ ló bọ́ sí. Ìwé tí wọ́n kọ́kọ́ kọ́ tó sùn kan owó. Lọ́wọ́ wa ló bọ́ sí. Àròpin tèmi o, ìgbèrí bá máa dé lẹ́sẹ̀ máa dé láyé. Ọlọ́run ló yàn yín kì í ṣe yẹn. Kábíyèsí Adémọ́lá òní tèmi ọba. Lójú wọn ló ṣe onítẹ̀lẹ̀ ti gbàgbé wáyé. Lójú wọn ló ṣe onítẹ̀lẹ̀ ti gbàgbé wáyé. Lójú wọn ló ṣe onítẹ̀lẹ̀ ti gbàgbé wáyé. Kábíyèsí onílé lọ́mọ máa wá kọ́ ń sẹ́yìn. Kí ló ń fọ́ bá pẹ̀lú ọba onítẹ̀lẹ̀ ọba. Sẹ́ríkì ṣẹ́bẹ̀ ni kí ni wọ́n fọ́ bá tó. Ọba onítẹ̀lẹ̀ ọba. Ìtẹ̀lẹ̀ mímọ̀ sọ ọmọ oníkìlà lọ́yẹ̀ o. Kábíyèsí ìkókí. Ọba tó ní exposure tó lówó lọ́wọ́. Gbogbo sápá ọ̀fọ̀dọ̀ wa Adémọ́lá Olótù Onítẹ̀lẹ̀. Ọlọ́run yẹn yìí sí ìkòkò níjẹ́ ìjábọ̀. Ọmọ mi dúdú tí sọpa kése kése. Kábíyèsí ló ṣe bọ̀bà Adémọ́lá. Àní pé kí ni wọ́n fọ́ bá tó. Ọba Onítẹ̀lẹ̀ ọba. Kí ló ń fọ́ ọba tó? Ọba Onítẹ̀lẹ̀ ọba. Adémọ́lá ọba kò sẹ́rí ẹ̀fín sí. Ọba Onítẹ̀lẹ̀.
Lẹ́yìn ìgbà tí kábíyèsí jó tán ní agbo Mutiu Akáṣọ àti àwọn olóyè tó kù àtàwọn ọba elect ti Ìtẹ̀lé, wọ́n lọ sí ojú agbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́, wọ́n lọ kí gbogbo wọn ní kọ̀ọ̀kan èjèèjì. Wọ́n kí wọn ẹkú kalẹ̀, ẹkú ọdún, ẹkú ìyèdùn. Ẹ̀rí pé kábíyèsí Ọlọ́fin àpèsìn olóde ọlọ́ta tìlú Ọ̀tà, àrólé Ọlọ́fin, àrólé Ìgànmọ́dẹ, àwọn ni ẹ̀rí tí ó ń kí gbogbo àwọn èèyàn tí wọ́n wà ń kalẹ̀ yìí. Aṣọdúnmọ́dún la wà, aṣọdúnmọ́dún o, aṣoṣùmọ́ṣù la wà, aṣoṣùmọ́ṣù. Àkànnàmọ̀gbò kì í pọdún jẹ àyèmábọ̀ ẹ̀ ní pọdún jẹ lógo tọlọ́run, gbogbo wa àní pọdún jẹ o. Aṣọdún yìí á sì tẹ̀mí towó tọmọ. Lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa ń bí Lutasima Record International, agbáṣà ní gbogbo àgbáyé káfàtà la fi ń dágbére fún yín pé títí di inú fọ́nrán míì, ire la máa rí o. Ní orí YouTube, ẹ lọ sí Lutas TVC, kẹ́ ẹ lọ subscribe síbẹ̀, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ share ẹ. Ẹ máa gbádùn gbogbo àwọn fọ́nrán tó ń jáde nílé iṣẹ́ wa ń bí. Irú ìtọ́ báyìí ẹ rí lórí YouTube, kò ní bàjẹ́ fún gbogbo wa.